Ìdánilẹ́kọ̀ọ́ ọ̀hún ni wọ́n yọ àkórí ọ̀hún látinú Bíbélì nínú ìwé Aísáyà orí 60 ẹsẹ̀ 8, èyí tí olùdánilẹ́kọ̀ọ́ Ọ̀jọ̀gbọ́n Isaac Ayọ̀dèjì Ọdúnayọ̀ tí ó sọ nípa pàtàkì ẹsẹ̀ Bíbélì yìí ní àfiwé kí ni ìmọ̀ ẹ̀rọ ti ìgbàlódé, èyí tí a mọ̀ sí fífi àwọn ohun sínú afẹ́fẹ́ lórí ẹ̀rọ ayélujára, èyí tí a mọ̀ sí cloud computing, àti ṣíṣe àmúlò ìmọ̀ ẹ̀rọ èyí tí a mọ̀ sí artificial intelligence gẹ́gẹ́ bí ọ̀nà láti yanjú ọ̀pọ̀lọpọ̀ ìpèníjà ní gbogbo ẹ̀ka. Nígbà tí ó ń sọ̀rọ̀ látara ìrírí rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀gágun fẹ̀yìntì àti ọ̀jọ̀gbọ́n nínú ìmọ̀ ẹ̀rọ kọ̀m̀pútà, olùdánilẹ́kọ̀ọ́ ni ó sọ̀rọ̀ nípa pàtàkì ìmọ̀ ẹ̀rọ tí a mọ̀ sí cloud computing yìí nípa mímú àwọn ìyanjú bá gbogbo ìṣòro nípa ṣíṣàmúlò ìmọ̀ díjítà fún ìlọsíwájú ẹ̀ka gbogbo bíi ìlera, ìṣúná, ètò ẹ̀kọ́ àti ìdánilárayá. Ó wáá rọ ìjọba àpapọ̀ láti rí i dájú pé wọ́n ṣe àmúlò ìmọ̀ tẹkinọ́lọ́jì yìí nínú mímú ìyanjú bá àwọn ìṣòro nípa kíkojú àwọn ìpèníjà ìdúnkookò nínú iṣẹ́ ológun àti ètò ẹ̀kọ́. Olórí àwọn òṣìṣẹ́ ológun ojú òfurufú ní ìgbà kan, ìyẹn Air Marshal Olúṣọlá Amosu, ni ó gbóṣùbà fún olùdánilẹ́kọ̀ọ́ náà tí ó sì sọ wípé gbogbo àwọn ohun tí ó sọ nípa rẹ̀ ló jẹ́ ọ̀nà àbáyọ láti lè yanjú àwọn ìpèníjà tí ó ń kojú ètò ààbò ní orílẹ̀-èdè yìí. Gíwá yunifásitì náà, Ọ̀jọ̀gbọ́n Chinedum Peace Babalọ́lá, ni ó sọ pé ìpèníjà èyí tí olùdánilẹ́kọ̀ọ́ náà pè ní ilé ẹ̀kọ́ yunifásitì náà yóò ṣe àmúlò rẹ̀ nípa fífi ìdánilẹ́kọ̀ọ́ lórí ọ̀rọ̀ àmúlò ìmọ̀ ẹ̀rọ tẹkinọ́lọ́jì tí a mọ̀ sí ìmọ̀ kọ̀m̀pútà àti ojú afẹ́fẹ́ àti AI láti lè fi kọ́ àwọn akẹ́kọ̀ọ́ ní yunifásitì náà. Ìdánilẹ́kọ̀ọ́ ẹlẹ́ẹ̀kejì ti Yunifásitì Chrisland Abẹ́òkúta ní àwọn èèyàn jàǹkànjàǹkàn ní gbogbo ẹ̀ka tí fi dórí ètò ẹ̀kọ́, ológun àti ìṣèlú wà ńbẹ̀, àti lára wọn ní Aláké tilẹ̀ Ẹ̀gbá, Ọba Adédọ̀tun Gbádébọ̀ tí wọ́n wà ní ìkàlẹ̀ ńbẹ̀. Lékan Àgbọ̀ndẹ̀ ló ti ń jábọ̀ ìròyìn.